Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ìkẹ́kọ̀ọ́ wa ní máa dá lórí set. Kí là ń pè ní set nínú Python? Set jẹ́ àkójọpọ̀ nǹkan tí kò ní ẹ̀dà táwọn olóyìnbo ń pè ní duplicate. So báwo la ṣe wá ń declare set? Báwo la ṣe ń fi set hàn nínú Python? Ẹ jẹ́ kí n ṣe nǹkan fún yín. Bá ṣe kọ́ wá ní pé mo declare variable first. Àkọ́kọ́, ẹ jẹ́ n lo àkọ́kọ́ náà. Àkọ́kọ́ ó jẹ́ ilé. So tó bá ti declare nǹkan báyìí, tó bá ti fi nǹkan báyìí hàn, nǹkan táwọn olóyìnbo ń pè ní curly brackets leléyìí. Ó sọ fún wa pé set ni ó ti ṣe kí ni ló declare bẹ́ẹ̀ yẹn nísìnyí. So kí ni méjì là ń pè ní set nínú Python. So nǹkan tó bá ti fi sí ìbàyí nísìnyí, òun ló máa jẹ́ set. So nǹkan tí mo sọ pé set ò ní ẹ̀dà nínú Python ni pé ká ní pé mo declare list nísìnyí, ká ní mo ní, ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n fi nǹkan wọ̀nyí nísìnyí. Ká ní mo bá wo type kí ni nǹkan tí mo ṣe, mo lè ní print type àkọ́kọ́, irú data type wo ni àkọ́kọ́ yẹn jẹ́, nǹkan tí mo kàn fẹ́ fi hàn nígbà kí lè pé so á lè yé yín pé nǹkan tó wà níbí báyìí set ni tó bá ti declare nǹkan báyìí. So ìyẹn nìyẹn. So àkọ́kọ́ ni pé ká ní pé mo declare nǹkan tó máa sọ pé wọ́n ní set ò ní ẹ̀dà. Kí là ń sọ níbí báyìí nísìnyí? Ká ní mo ní orúkọ ó jẹ́, ká ní mo declare as list, mo ní sir, sir. Ẹlẹ́ẹ̀kejì náà mo ní ma. Ẹlẹ́ẹ̀kẹta mo wá ní, mo tún wá lo sir again ní ẹlẹ́ẹ̀kẹta. Nǹkan tí mo declare ní gẹ́gẹ́ bí list lè lẹ́wọ̀n. List lè ní ẹ̀dà, kò sí wàhálà nínú list. Ẹ jẹ́ ká wá yí kíní ká yí padà sí set. Tó bá fẹ́ yí àwọn data type yòókù, data type tó kù, tó bá fẹ́ yí padà sí set, bá ṣe máa yí àwọn data type bíi string náà sí list, list sí tuple, àwọn nǹkan mìíràn, a lè yí data type míì, a lè yí padà sí set. So mo lè ní orúkọ kíni, orúkọ set àbí, torí mo fẹ́ yí padà ní orúkọ set ó jẹ́. So wàá wá lo keywords tá à ń pè ní set tí wàá fi yí kíní padà sí set, tí wàá fi yí orúkọ yìí padà sí set. Á wá jẹ́ set, wàá wá ṣí bracket, wàá wá kọ kíni síbẹ̀. Kí ló máa wà níbẹ̀? Orúkọ ló máa wà níbẹ̀ àbí, torí orúkọ nìkan tí a declare níbí báyìí. So ẹ jẹ́ ká wá print kíní kí n ṣe kí n ká fi àfihàn rẹ̀ sí ojú terminal wa ká lè mọ nǹkan tá à ń sọ ní ibi báyìí. Ẹ jẹ́ kí n print orúkọ set. So nǹkan tí ó wà ní ibi báyìí nìyẹn. Ẹ jẹ́ kí n ṣàfihàn kíní sí ojú ẹ̀rọ wa ní báyìí. So nǹkan tí èsì tá máa rí ní ìsàlẹ̀ níbí báyìí ni pé ṣé sir yìí ẹ̀kan náà ló máa hàn, ẹ máa rí sir àti ma. Ẹlẹ́ẹ̀kẹta yìí ẹ̀ ní rí mọ́ ńbẹ̀ nítorí nǹkan tí set máa ṣe nìyẹn. Set ò ní ẹ̀dà nínú nǹkan nínú àkójọpọ̀ ọ̀rọ̀ àbí àkójọpọ̀ nọ́mbà rẹ̀. So ó láwọn nǹkan mẹ́ta tó lè ṣe pẹ̀lú set náà. Nǹkan oríṣiríṣi la lè ṣe pẹ̀lú set. A lè ṣe kí ni? A lè yọ nǹkan kúrò, a lè fi nǹkan sí, a lè clear set, a lè delete set. Àwọn oríṣiríṣi nǹkan la lè ṣe lórí set yìí náà. So ẹ jẹ́ ká wo àwọn kọ̀ọ̀kan tá lè ṣe nínú set ní báyìí. So àkọ́kọ́ náà ni pé ká ní pé mo declare and set ó lè take nǹkan tó ju tí ò ń ṣe ọ̀rọ̀ orúkọ lásán. A lè fi nọ́mbà náà kún, a lè fi boolean value náà kún. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ hàn yín. Ká ní mo ní àkójọpọ̀, mo ní àkójọpọ̀. Kí ni àkójọpọ̀ mi jẹ́? Ká ní mo ní set àbí mo ní curly bracket la fi ń declare set. Àbí curly bracket báyìí. So mo lè lo ọ̀rọ̀ orúkọ, ó lè wà níbẹ̀. Mo lè ṣe kí ni? Mo tún lè lo nọ́mbà, mo ní 4, kò sí wàhálà níbẹ̀. Mo tún lè lo kí ni? Mo lè lo boolean value, bóyá òótọ́ àbí irọ́. Mo lè lọ níbí báyìí, kò sí wàhálà. Kò sí wàhálà níbẹ̀. So mo lè lo true. So àwọn nǹkan báyìí o lè lò nínú àwọn set náà, kò ní fún ẹ ní ìṣòro ńbẹ̀. So kí wá ní àwọn nǹkan tí a lè ṣe pẹ̀lú set? Àwọn nǹkan tí a lè ṣe pẹ̀lú set náà ni a lè ṣe kí ni? A lè fi nọ́mbà sí, a lè fi nǹkan sí, a lè yọ nǹkan kúrò. Bẹ́ẹ̀ dẹ̀ ni a lè ṣe kí ni? A lè delete nǹkan, a lè pa kí ni mi ò fẹ́ mọ́. So nǹkan mẹ́ta mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nípa set tí set máa ṣe. Àkọ́kọ́ ni pé set ṣe kí ni? Àwọn ọ̀rọ̀ yìí, àwọn nǹkan tó bá wà ní set kò tẹ̀léra wọn.
Ṣe kíni, kò ṣe kíni, kò tẹ̀léra wọn. Kò ṣe pé eléyìí wà ní index 0, eléyìí wà ní index 1, eléyìí wà ní index 2. Rárá o, kò tẹ̀léra wọn nínú set. Wọ́n pín lóríṣiríṣi. Ń pé nǹkan tí mo sọ nísìnyí ni pé o lè fi index, o lè fi ààyè kó fi wá nǹkan tó wà nínú nǹkan kan. Mo lè sọ pé àkójọpọ̀ àkọ́kọ́, bóyá wá fún mi, kó wá fún mi ní ẹ̀mí. Rárá o, set ò ní fún ẹ ní nǹkan mìíràn pé set ò tẹ̀léra wọn. Kò fi index, kò fi ṣe kíni, kò fi tẹ̀léra wọn gẹ́gẹ́ bí list. Àwọn list máa wá bí sáà nísìnyí, máa kọ àròkọ square bracket 0, máa fi rí sáà yìí ní ojú terminal mi. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé, ẹ mọ̀ pé set náà kò ní ẹ̀dà, kò ní ẹ̀dà nínú set, ò ní ẹ̀dà. Tó bá jẹ́ pé 1 1 1 ló kọ, one ẹyọ kan náà ló máa hàn ní ojú terminal rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé set ò lè yí nǹkan tó bá wà nínú set, ò lè yí padà. Tó fi dàbí, ó dàpọ̀ dàbí tuple náà ni. Ẹ̀mọ̀ pé nǹkan tó wà ní tuple náà ò lè yí padà. Bẹ́ẹ̀ dọ̀dẹ̀ ní set náà, nǹkan tó wà níbẹ̀ ò lè ṣe kíni, ò lè yí padà. So nǹkan tó wà níbẹ̀ tí mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nìyẹn. So jẹ́ ká wá wo àwọn nǹkan tá lè fi set yìí ṣe ní lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé nǹkan tí mo sọ nísìnyí ni pé ẹ̀rọ alákọ̀ọ́kọ́ tó ń pé class of set, ó fún mi ní dictionary, but dictionary kọ́ ló wà níbí báyìí. So màá ṣàlàyé nǹkan tó wà níbí báyìí. So ẹ rí types of the dictionary, but normally kíní tá fi máa ń declare set ní eléyìí, but kò ń ṣe dictionary ló wà níbí báyìí. But ó wá lo higher value to the lower value. Ṣé nǹkan tí mo sọ nígbà ní pé ìgbà tí mo print, mo yí, mo dá orúkọ yìí lẹ̀, list náà orúkọ yìí, èyí tó bá ti ní square bracket báyìí pé list ló jẹ́. So mo wá yí padà sí set. Ìgbà tí mo ti lo set lórí orúkọ yìí, ó ti padà yí padà sí set. Ẹ rí pé wà lẹ́yìn pé ìgbà tí mo fi àfihàn ẹ̀, má àti sáà ni mo rí. Mi ò rí sáà ẹlẹ́kẹta inú rí báyìí nítorí nǹkan tí set máa ń ṣe nìyẹn, kò ń ṣe, kò ẹ̀dà ọ̀rọ̀ ẹ̀ lè rí nínú set. Ẹ jẹ́ ká wá wo nǹkan tá lè fi set yìí tá lè fi ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ kí n delete àwọn eléyìí. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ màá kọ́ declare àwọn set oríṣiríṣi. So tí máa fi yé yín pé nǹkan báyìí báyìí ni set lè ṣe. Ẹ jẹ́ kí n declare oríṣiríṣi àwọn ọ̀rọ̀ set nísìnyí. Ká ní mo ní nọ́mbà, nọ́mbà ó jẹ́, so mo máa lo set nísìnyí, mo lo, ká ní mo ní ọ̀kan, mo tún wá lo èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún àti ẹ̀fà. So àwọn nọ́mbà tí mo fi sínú set mi lélẹ̀ àti èje. So máa fẹ́, ká ní pé mo fẹ́ fi àfikún ẹ̀jọ sínú nọ́mbà yìí. Mo wá lè ṣe yí báyìí, mo lè ṣe pé kí ni, mo lè lo báyìí. Nọ́mbà ó yá, ṣe àfikún ẹ̀jọ. So àfikún ẹ̀jọ. So bó ṣe máa fi nọ́mbà kún. So nǹkan tó máa fi àfihàn ẹ̀ ní bíbáyìí ni ẹ máa rí ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje àti ẹ̀jọ. Ṣé lè la máa ṣe ń ṣe àfikún ọ̀rọ̀. Tá bá fẹ́ yọ nǹkan kúrò nínú nọ́mbà, ká ní pé mo declare another, mo ṣe pé num, another variable, ká ní mo lo another variable, mo lo kí ni, bóyá ení, èjì àti ẹ̀ta ní nǹkan tí mo lò nígbà. Mo fẹ́ yọ ẹ̀ta kúrò nínú nọ́mbà yìí. Mo fẹ́ yọ ẹ̀ta kúrò, mo wá lè ṣe pé num, mo lè ní pé num yìí ó yá, yọ ẹ̀ta kúrò ní, yọ ẹ̀ kíni, yọ ẹ̀ta kúrò nínú kíní rẹ̀. So mo kàn ṣe báyìí, dot remove la máa ń lò. Eléyìí máa ní pé yọ ẹ̀ta, mo yọ ẹ̀ta kúrò nínú set tó wà nínú num, nínú àkójọpọ̀ nọ́mbà tó wà nínú num. So mo lè ṣe àfihàn num kẹ́ rí nǹkan tí mo sọ ní ibi báyìí. So tó bá pé ẹlẹ́ẹ̀kẹrin pé tó bá fẹ́ wo bí náà kí ló fẹ́ ṣe gùn tó, tó bá fẹ́ wo bí kí ló fẹ́ set ẹ bó ṣe gùn sí, àbí iye ọ̀rọ̀ tó wà nínú, àbí iye nọ́mbà tó wà nínú set rẹ̀. So mo lè rí báyìí nísìnyí, a lè lo len function náà tá a máa lò normally. So mo lè ní print, bí bá mo lè ní print len, àti iye àkójọpọ̀ ọ̀rọ̀ wo àbí àkójọpọ̀ nọ́mbà wo ló wà nínú nọ́mbà rẹ̀. So print len of what? Number. Ẹ ṣáà mọ̀ nǹkan tí len máa ṣe, ó máa fún wa ní iye tó jẹ́. So iye tó jẹ́ nígbà ní mélòó ni wọ́n? Méje ni wọ́n: ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà àti kíni, èje. So nǹkan tí ẹ jẹ́ ká print, ká run nílé, ká wo nǹkan tí ó máa fún wa ní ojú ẹ̀rọ terminal wa. So àwọn nǹkan tá a lè ṣe lélẹ̀ ẹ̀rẹ́, nǹkan tá a tún lè wò ni pé a tún lè extend nǹkan tó wà nínú kí ló pẹ́, nínú set, àti sí pé a lè ṣe àfikún. Ká ní pé mo declare Ká ní mo ní, kí ló kọ ẹ̀? Mo ní orúkọ, orúkọ, mo ní orúkọ jẹ́, ká ní mo ní set àwọn orúkọ mi lélẹ̀. A ní Sir, kẹ́ni, kí a tún ní, ká ní a ní Túnjí, a ní Túnjí, a dẹ̀ tún ní, a ní Cynthia, Cynthia. So ká ní mo tún wá ní, má ṣe lè ní ọjọ́ orí, ọjọ́ orí, ọjọ́ orí ta ló ní báyìí. Ká ní ọjọ́ orí yẹn, a lo, ká la lo ọdún 6, ọdún 10 àti ọdún àwọn ọdún ta ló lélẹ̀. So mo máa fẹ́ ṣe àfikún eléyìí, mo fẹ́ fi kún orúkọ yìí. So nǹkan tí mo lè ṣe lè, mo lè lo nǹkan tó ń pè ní update, tó ń pè ní update ní set. So màá kàn ṣe báyìí ni pé orúkọ o, ó yá dot update, dot update pé ṣe àfikún nǹkan tó wà nínú ọjọ́ orí sínú ẹ̀. So ọjọ́ orí, ọjọ́ orí. So ẹ jẹ́ kí n ṣe àfihàn nǹkan tí lè máa jẹ́. So màá ṣe kí n, ẹ jẹ́ kí n ṣe àfihàn orúkọ nísìnyí. So orúkọ mi yìí ó yẹ kó ní ọjọ́ orí nínú. So nǹkan tí ẹ máa rí ni ẹ máa rí Sir, Túnjí, Cynthia, 6, 10 àti 45. Ṣùgbọ́n wọ́n lè àwọn nọ́mbà yìí ó lè, eléyìí 6 lè wà níwájú eléyìí, ó lè wà nígbà tó ń pé set ò ń ṣe wọn tẹ̀léra wọn ní tẹ̀lé tẹ̀lé. Wọ́n máa ń pínra wọn, wọ́n máa ń pínra wọn ká random ló máa wá, wọ́n máa ń pínra wọn bó ṣe wù wọ́n ni. So nǹkan tẹ́ kí ẹ mọ̀ nìyẹn. Nǹkan tí a tún lè wò nínú set náà ni pé báwo la ṣe kí ni, báwo la ṣe ń yọ nǹkan kúrò nínú set, báwo la ṣe ń clear nǹkan tó wà nínú set. So ká ní pé nísìnyí mo lè clear nǹkan tó wà nínú ibi báyìí. So ká ní ẹ jẹ́ kí n declare variable mi níbí báyìí. Ká ní mo ní variable kan, ká ní mo ní, mo lè ní ìnagijẹ, ìnagijẹ, ìnagijẹ. Ká ní ìnagijẹ tí mo lò lélẹ̀, ká ní mo lo set ìnagijẹ mi. Ká ní mo ní ìnagijẹ. So ìnagijẹ tó wà níbí báyìí, mo ní ìnagijẹ, mo ní Adé àti kíni mo ní àti mo ní Bọ́lá níbí báyìí. So mo lè ṣe kíni, mo lè clear nǹkan tó wà níbí báyìí, mo lè àti gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí mo fẹ́ kó wọn kúrò, mi ò fẹ́ wọn rí mọ́. So mo wá lè ṣe kíni, màá lo nǹkan tó ń pè ní clear ní set ìnagijẹ, ìnagijẹ dot kíni, dot clear. So ìnagijẹ dot clear yìí, so ó lè máa clear gbogbo nǹkan tí mo fi sí inú set yìí. Well, a ní nǹkan kan mọ́, a máa rí empty, empty set la máa rí níbí báyìí. Ẹ jẹ́ kí n print ìnagijẹ kí n ṣe àfihàn ẹ̀ hàn yín níbí báyìí. So nǹkan tí eléyìí máa ṣe ní ibi báyìí lélẹ̀. So àwọn nǹkan mìíràn tí a tún lè ṣe nínú àwọn nǹkan tí a lè rí nínú àwọn method tí a lè apply nínú set ní eléyìí. A lè pop náà, ṣùgbọ́n nǹkan mo ṣàlàyé nǹkan fún yín pé ṣé nǹkan tó wà nínú set ni pé o ò lè wá index kankan láàárín wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ṣòro nínú set torí wọn tẹ̀léra wọn ní ìtẹ̀lé ìtẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ jẹ́ kí ẹ tún mọ̀ ni pé báwo la ṣe àwọn nǹkan tí a máa ń ṣe nínú set. Nínú set a máa ń wá intersect nínú maths torí mọ̀ set yìí maths la máa sábà lò fún jù. A lè lò fún ọ̀rọ̀ orúkọ náà, ṣùgbọ́n àwọn ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ SS1 wọ́n máa ṣe nǹkan tó ń pè ní set ní sùkúù wọn. Ṣùgbọ́n kò ṣe nǹkan tó le náà, nǹkan tá a máa jọ ṣe ní ìbàyìí náà. Àkọ́kọ́ náà, ṣe rí nǹkan tá a máa ṣe ni tá a máa wá intersect, a máa wá complement, a máa wá union of a set àti universal àwọn nǹkan báyìí báyìí. Ṣùgbọ́n àwọn nǹkan báyìí báyìí kò ṣe nǹkan tí ó le, nǹkan tí màá kọ́ yín tó dé máa yé yín. Lẹ́yìn nǹkan tí mo sọ yín báyìí pé eléyìí ṣe kí ni print len of number, ó print iye àkójọpọ̀ nọ́mbà tó wà ní ibi báyìí, ó fi kí ni ó ṣe àfihàn méjì ni wọ́n. Ẹni pé ìgbà tó fi print number dot add àti fi àfikún ẹ̀jọ nínú sí inú nọ́mbà yìí, ẹni pé ó fi ẹ̀jọ kún nọ́mbà yìí. Then ẹlẹ́ẹ̀kẹta yìí, ẹni pé yọ ẹ̀ta kúrò nínú ibi báyìí, kí lẹ rí nísìnyí ní ení, èjì àti kò sí ẹ̀ta mọ́ nínú ẹ̀. So àwọn eléyìí pé mo ti print wọn. Nǹkan tí mo sọ àlàyé, jẹ́ kí n ṣàlàyé, kí n fi àfihàn ẹ̀ kí n fi hàn yín. Nǹkan tí mo sọ fún yín nípa pé ẹ lè wá index number. Ẹ jẹ́ ká wò náà ní báyìí so that gbogbo ẹ̀ máa ṣe àfihàn ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ká ní pé mo declare num, mo declare num two. Num two mi tí mo declare báyìí, mo declare set.
Ká ní set mo declare nígbà yìí pé num two. Mo fẹ́ fi nǹkan wọ̀nyí nígbà yẹn. So máa mọ nǹkan tí mo ṣàlàyé wọ̀nyí. Ká ní mo ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin àti 67. Mo kọ̀ lọ àwọn nọ́mbà tó bá wù mí báyìí. Ká ní mo wá fẹ́ wò pé ká ní mo ní mo fẹ́ fi àfihàn nọ́mbà tó wà ní àkọ́kọ́ yìí. Ẹ mọ̀ pé nǹkan tá a máa lò lélẹ̀, a máa lo num two, a máa ṣe nǹkan báyìí bí òdo, torí ní gẹ́gẹ́ bí list, eléyìí ló wà ní òdo, eléyìí ní èjì, eléyìí ní ẹ̀ta. Ẹ jẹ́ kí n ṣàfihàn kíní sí ojú ẹ̀rọ terminal wa, ojú ẹ̀rọ kọ̀ǹpútà wa. So máa jẹ́ print. So print, ṣe àfihàn èyí tó wà ní nọ́mbà yìí. So tó bá print ló máa fún wa ní error, torí pé nínú set ohun wọn máa ń tẹ̀lé ra wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kò ní pé lè èrò òdo ló wà, eléyìí ọ̀kan, eléyìí èjì, eléyìí ẹ̀ta, rárá o. Ẹ lè rí nígbà míì tẹ́ bá print, ẹ lè rí lè ní ibi báyìí, ẹ lè rí lè ní ibi báyìí. So bó ṣe wà nìyẹn. So error ló máa fún wa, ẹ máa jẹ́ ká wo error tí ó máa fún wa ní ìsàlẹ̀. So èyí tá a máa wò nísìnyí bá ṣe lè ṣe operation in set, àwọn nǹkan ohun tá a lè ṣe pẹ̀lú set. Mọ̀ pé operation wà nínú nọ́mbà náà, nọ́mbà data type, bí a lè add ẹ, 1 plus 1 máa fún wa ní èjì, 2 times 3 máa fún wa ní ẹ̀fà, ẹ̀rin divided by ẹ̀rin gé méjì máa fún wa ní èjì. Bẹ́ẹ̀ sì ni a sì lè lo àwọn nǹkan, a lè lo àwọn nǹkan díẹ̀díẹ̀ báyìí náà. Ó ní àwọn nǹkan mìíràn tá a lè ṣe pẹ̀lú set yìí náà tá lè wò nínú nǹkan tá a kọ sí ibí báyìí. So àkọ́kọ́ ni ẹ jẹ́ kí n delete àwọn eléyìí náà pé lè ti yé wa ní ọ̀kọ̀ọ̀kan. So wọ́n á print answer yẹn fún mi ní orí terminal mi, má bẹ̀rù nípa ìyẹn torí mo ti wọ́n ní kalẹ̀ kó má bàa gbà wá ní àsìkò. So alákọ̀ọ́kọ́ ni pé ó ní nǹkan àkọ́kọ́ tá lè wò ní pé a lè wo, àkọ́kọ́ ni a lè wo intersect. Intersect, màá ṣàfihàn nǹkan tó jẹ́ intersect, máa fi hàn yín, kò sí wàhálà pẹ̀lú yẹn. Ẹlẹ́ẹ̀kejì, a tún lè wo kí ni, a tún lè wo nǹkan tó ń pè ní union of a set, union. Union a tún lè wo. So a lè wo union. Ẹ má bínú pé fẹ́ pẹ̀lú díẹ̀. A lè wo union of a set. Ẹlẹ́ẹ̀kẹta ni pé a tún lè wo nǹkan tá à ń pè ní, kí ló pẹ́? A lè wo nǹkan tá à ń pè ní, ẹ jẹ́ kí n kọ́ wá sí ìgbà tí lè bá fún wa ní, tó bá ń gbà wá ní àsìkò díẹ̀. A lè wo nǹkan tá à ń pè ní union, a lè wo intersect, union, a lè wo complement, complement wà níbẹ̀. A tún lè wo nǹkan tó ń pè ní subset, a tún lè wo nǹkan tó ń pè ní superset. So ẹ jẹ́ ká wo àwọn nǹkan mẹ́rin, nǹkan márùn-ún yìí, ká wò nínú nǹkan nínú set, ká mọ nǹkan tí èsì tí ó máa fún wa. So àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká wo nǹkan tá ń pè ní intersect. Kí là ń pè ní intersect? Intersect jẹ́ nǹkan tó jẹ́ pé ohun set tó máa fún wa ní nǹkan tó wà nínú àwọn nǹkan tó common, àwọn nǹkan tí a lè rí tó jẹ́ pé o lè rí nínú set bí méjì àbí mẹ́ta àbí tó bá jù bẹ́ẹ̀ lọ. So ní intersect máa fún wa. So ẹ jẹ́ kí n fi àlàyé rẹ̀, kí n fi hàn yín nǹkan tí ìyẹn jẹ́ ní ibí báyìí. So àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n, kíní ó ń fún mi ní, ó fẹ́ fún mi ní wàhálà díẹ̀, ṣùgbọ́n kò sí bó ṣe máa jẹ́. Gbogbo eléyìí máa ṣàlàyé lẹ́ẹ̀kan náà. So a kàn máa print ẹ̀, máa ṣe àfihàn ẹ̀ sí ojú terminal wa. Mo kàn fẹ́. So àkọ́kọ́ náà, ká ní mo fẹ́ wo intersect, ká ní mo declare set méjì ní A, ìwọ jẹ́, kí ni ìwọ jẹ́? Nǹkan tó jẹ́ lélẹ̀, ó jẹ́ ení, èjì, ẹ̀ta àti ẹ̀rin. So ká ní pé mo wá declare ìkejì náà, ìkejì, nọ́mbà kejì, ká ní B, ìwọ jẹ́, mo lè ní òun jẹ́ bí ẹ̀rin, ìwọ jẹ́ 12 àti 13. So nǹkan tí ó jẹ́ lélẹ̀. Mo wá fẹ́ wo nǹkan tí mo fẹ́ wo union méjèèjì yìí. Union ni pé mo fẹ́ wo nǹkan tí ó wà nínú A tó dẹ̀ tún wà nínú B. So kí ni nọ́mbà tó wà nínú A àti B? Tẹ́ bá rí, 4 wà níbí báyìí, ẹ̀rin wà níbí, ẹ̀rin wà níbí báyìí. So òun là ń pè ní intersect. So bá ṣe máa ṣe lélẹ̀, àwọn ní print mo ṣe ṣàfihàn ohun tó wà nínú A àti B. So mo ní A kí ni and, so eléyìí la máa ń lò, kí ni la máa ń lò níbẹ̀, and kí ni and B. So nǹkan tá a máa ń lò fún nǹkan tó ń pè ní, so tó ń pè ní intersect lélẹ̀ ní inú set. So tí máa fẹ́ wo nǹkan tó jẹ́ kí ni, mo fẹ́ combine eléyìí àti eléyìí mọ́ra wọn. Mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ ṣe àkójọpọ̀ wọn papọ̀ mọ́ra wọn. So mo fẹ́ ṣe kí ni, màá lo nǹkan tó ń pè ní, màá lo nǹkan tó ń pè ní kí ló kọ ẹ̀. Eléyìí máa lo nǹkan tó ń pè ní, kí ló kọ ẹ̀, union. Union jẹ́ pé tó bá pè nǹkan ní union pé nǹkan kọ́ so nǹkan pọ̀ mọ́ra wọn. So mo fẹ́ so àwọn méjì, mo fẹ́ so wọ́n papọ̀ mọ́ra wọn. So mo lè ní print Lè ní A, A kíni or. So or yìí la máa ń lò. So dataset or lè, so lè ní or tá máa ń lò, nǹkan tá máa lò lè B. So ní pé nípa kó àwọn méjèèjì, kó wọn papọ̀ mọ́ra wọn. Tá bá lè bá wo complement, so kí là ń pè ní complement ní ibi báyìí? Ká ní pé mo fẹ́ wo, mo lè fẹ́ wo nǹkan tó yẹ, ká ní mo lè ní, mo lè fẹ́ print. Complement ni pé ó máa wo nǹkan tó wà nínú A yìí tí kò sí nínú B. Minus la máa lò fún yẹn. So mo lè lo A minus B. Ṣé yín bẹ́ẹ̀ nísìnyí? So nǹkan tá à ń pè ní complement nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a tún lè ní pé a tún lè wo nǹkan tó máa ń pè ní, tó àwọn olóyìnbo ń pè ní symmetric difference. Ẹ pè ní kí ni? Symmetric kí ni? Symmetric difference. So mo lè ní print. Màá ṣàlàyé symmetric difference yìí fún yín. So mo lè ní print A symmetric difference B. So eléyìí máa ṣẹlẹ̀ ní pé ó máa wo ìyàtọ̀ tó wà nínú A àti ìyàtọ̀ tó wà nínú B tí kò yẹ kí ni kò ní yọ nǹkan tó yẹ pé tó wọ́ ṣẹ̀ṣẹ̀ tó wà nínú méjèèjì. So ẹ jẹ́ kí n print eléyìí ṣe ń print náà. Èyí tá a kọ́kọ́ ṣe ní alákọ̀ọ́kọ́ yẹn ni ó ṣe ń print tí mo ti delete kúrò ní ojú àwòrán mi. So tó bá ti print tán, a máa wo èsì tí àwọn eléyìí mẹ́rin, nǹkan mẹ́rin tí mo ṣe yìí, èsì tó máa fà nínú terminal wa níbí báyìí. Terminal ó fẹ́ máa fún wa ní pẹ́ díẹ̀ nísìnyí. Tó bá ti fún wa nísìnyí, màá keep terminal yẹn. So a tún lè bẹ̀rẹ̀ fresh again so that kí nǹkan tá à ń ṣe ó máa yá wa, àní gbà wá ní àsìkò púpọ̀. Ṣé nǹkan tí mo sọ nísìnyí pé alákọ̀ọ́kọ́ ni wọ́n pé nọ́mbà tí mo print number 2 ẹ pé set object is not subscriptable. Wọ́n ní pé o lè wá index, o lè fi index wá àyè tí àwọn nọ́mbà, àwọn set yìí tó wà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá ṣe kíni, ẹ jẹ́ kí ká print, ká ṣe àfihàn eléyìí sí ojú àwòrán wa. Ní kí n pa terminal yìí so that kò ní gbà wá ní àsìkò, a lè máa ṣe nǹkan míì, ṣùgbọ́n màá kọ́ ṣe kíni, màá print ẹ̀ ní ojú terminal wa. So kò sí wàhálà pẹ̀lú ìyẹn. So àwọn nǹkan tí a lè ṣe pẹ̀lú set lélẹ́yìí, wọ́n dáwọn nípa lè wá subset nǹkan. So kí là ń pè ní subset? Kí là ń pè ní superset? Ẹ jẹ́ kí n run eléyìí ní ojú terminal mi, so kó má bàa fún wa ní wàhálà. Ẹ jẹ́ kí n run ẹ̀ ká wo èsì tí àwọn kìíní máa fún wa. So àwọn nǹkan tá a lè ṣe pẹ̀lú set lélẹ̀. So lára nǹkan tí mò ń sọ ni pé tá a máa ń nǹkan bí subset àti superset. Subset jẹ́ nǹkan tí ó wà nínú alákọ̀ọ́kọ́ tí kò sí nínú ẹlẹ́ẹ̀kejì. Ká ní mo ní, kí ló kọ ẹ̀? Mo ní orúkọ, mo lè ní oúnjẹ, bẹ́ẹ̀ ni ẹni pé ní oúnjẹ mi, oúnjẹ mi, oúnjẹ mi, àwọn oúnjẹ mi tí mo ní lélẹ̀. Ká ní mo ti set, ká ní oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí, mo nífẹ̀ẹ́ sí ẹ̀wà. So mo nífẹ̀ẹ́ sí ìrẹsì, ìrẹsì, mo nífẹ̀ẹ́ sí ìrẹsì. Kí ni mo tún nífẹ̀ẹ́ sí? Ká ní mo nífẹ̀ẹ́ sí àmàlà. Mo tún nífẹ̀ẹ́ sí again, ká ní mo nífẹ̀ẹ́ sí bí, ká ní mo nífẹ̀ẹ́ sí, ká ní àkàrà. Àwọn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí lélẹ̀. So àwọn ọ̀rẹ́ mi náà, mo jẹ́ kí n wo oúnjẹ tí àwọn ọ̀rẹ́ mi náà tún nífẹ̀ẹ́ sí. Oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ọ̀rẹ́ mi. Nǹkan tí oúnjẹ ọ̀rẹ́ mi tún nífẹ̀ẹ́ sí lélẹ̀. So oúnjẹ ọ̀rẹ́ mi, òun náà nífẹ̀ẹ́ sí ẹ̀wà. Òun náà sì nífẹ̀ẹ́ sí, ká ní ó nífẹ̀ẹ́ sí, torí string ni ẹ̀wà yìí, ọ̀rọ̀ orúkọ nǹkan ṣe nọ́mbà. So ẹ jẹ́ ká fi sínú string. So ó nífẹ̀ẹ́ sí ẹ̀wà. Ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ sí ẹ̀wà, ó sì nífẹ̀ẹ́ sí kíni? Ó nífẹ̀ẹ́ sí àkàrà. Ká ní àkàrà. Nǹkan tí ọ̀rẹ́ mi náà nífẹ̀ẹ́ sí lélẹ̀. Ṣé rí nǹkan tó wà ní ìbá nísìnyí ni pé, ṣé rí nǹkan tí oúnjẹ mi superset eléyìí ni. Nǹkan tí wọ́n ń pè ní superset ni pé, ṣé rí ó ju nǹkan tó wà níbí báyìí. Nǹkan tí superset ni pé àwọn nǹkan tó wà níbí báyìí, nǹkan tí ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ sí, a lè rí nínú oúnjẹ ọ̀rẹ́ mi. Oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí, mo lè rí nínú oúnjẹ ọ̀rẹ́ mi. Ó sì tún ní àwọn èyí tó tún kù. Ó sì ní àwọn èyí tó kù, ó sì tún kù níbí báyìí. A sì ní bí kí la ní, a ní kí ni? A sì ní àmàlà, a sì tún ní ìrẹsì. So ṣùgbọ́n ṣé oúnjẹ ọ̀rẹ́ mi subset eléyìí ni. A lè rí oúnjẹ ọ̀rẹ́ mi, a lè rí nínú oúnjẹ tèmi. Ṣùgbọ́n oúnjẹ ọ̀rẹ́ mi kò ní àfikún mọ́. So ó kéré sí oúnjẹ tèmi. Ohun tó wà nínú oúnjẹ ọ̀rẹ́ mi ó kéré sí èyí tó wà nínú oúnjẹ tèmi. Torí oúnjẹ tèmi sì tún kù Àfikún sì kú ní, ó sì tún ní àwọn èyí tó tún kù. Ṣùgbọ́n oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ẹ̀gbọ́n, oúnjẹ tèmi yìí superset, ó ju àjùlọ, àjùlọ wà pẹ̀lú oúnjẹ ilé. So báwo la ṣe wá wo nǹkan báyìí bóyá ó jẹ́ òótọ́ àbí ó jẹ́ irọ́ ní inú Python? So ní nǹkan tá a máa ń lò, a máa lò ní print, ní ṣàfihàn pé oúnjẹ mi dot, mo máa pé dot is subset la máa lò, subset. So oúnjẹ mi ṣé is subset, eh? So oúnjẹ mi, oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ọ̀rẹ́ mi. Ṣé oúnjẹ yìí, ṣé is subset of oúnjẹ ọ̀rẹ́ mi? Mo dẹ̀ tún lè lò pé ṣé mo lè pé ṣé oúnjẹ mi yìí, ṣe mi ní print oúnjẹ dot is superset. Mo fẹ́ fi àjọ tó wà ní méjì, mo fẹ́ fi hàn yín superset oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ọ̀rẹ́ mi. Ó máa fún wa ní gẹ́gẹ́ bóyá bí irọ́ àbí òótọ́ ní èsì tí ó máa fún wa ní ibi báyìí. So jẹ́ kí n copy eléyìí kí n má padà má fún wa ní ká má padà máa ṣe nǹkan kan lẹ́ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta. So jẹ́ kí n ṣe àfihàn. So màá tún wá gbé oúnjẹ mi àti oúnjẹ ọ̀rẹ́ mi ẹ̀. So eléyìí lè ní kí n tún tún run. So eléyìí náà kí n ṣe kí ni, kí n fi sí báyìí. So eléyìí máa ní oúnjẹ. So mo nílò oúnjẹ ṣé is subset. Mo kún tí subset ni wọ́n. So oúnjẹ ọ̀rẹ́ mi, oúnjẹ ọ̀rẹ́ mi màá lò ní báyìí. Ṣé oúnjẹ ọ̀rẹ́ mi, ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ṣé is superset oúnjẹ mi? Ṣé superset oúnjẹ mi? Oúnjẹ mi, oúnjẹ mi. Tí ó lè máa ní ṣé oúnjẹ ọ̀rẹ́ mi, ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ṣé is superset of what? Oúnjẹ mi. Wo ìyàtọ̀ tó wà nínú àwọn kíní. So lè máa jẹ́ oúnjẹ, kò ń ṣe oúnjẹ lásán, oúnjẹ mi ní nǹkan tí mo lò ní variable, kò ń ṣe oúnjẹ lásán. So máa jẹ́ oúnjẹ mi máa ní báyìí. So èyí tó máa wà ní ìbáyìí máa jẹ́ oúnjẹ mi náà ló máa ní báyìí. So ẹ jẹ́ ká wo nǹkan tí èsì tí àwọn lè máa fún wa. Àkọ́kọ́ náà, eléyìí máa pé ṣé oúnjẹ mi lélẹ̀, ṣé ìsọdọ̀ ṣé ó kéré sí oúnjẹ ọ̀rẹ́ mi? Rárá, kò kéré sí oúnjẹ ọ̀rẹ́ mi, máa fún wa ní rárá. So máa fún wa ní false ní báyìí. Ẹlẹ́ẹ̀kejì máa pé tí oúnjẹ mi yìí ṣé ó ṣe àjùlọ lórí oúnjẹ ọ̀rẹ́ mi? Bẹ́ẹ̀ ni, ó ju oúnjẹ ọ̀rẹ́ mi, torí pé a lè rí oúnjẹ yìí nínú oúnjẹ ọ̀rẹ́ mi, a sì tún máa rí àfikún, a sì tún ní kíni, àmàlà tí ọ̀rẹ́ mi ń jẹ, a sì tún ní kíni, a sì tún ní ìrẹsì tí ọ̀rẹ́ mi ń jẹ. So ó ṣe àjùlọ lórí oúnjẹ ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n ìmọ̀ náà pé oúnjẹ ọ̀rẹ́ mi yìí, ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ṣé ó ṣe àjùlọ lórí oúnjẹ tèmi? Rárá o, torí pé oúnjẹ ọ̀rẹ́ mi kéré sí oúnjẹ tèmi. Oúnjẹ mi ó ṣe àgbà lórí oúnjẹ ọ̀rẹ́ mi yìí. So nǹkan tá a máa yí bá máa rí irọ́, rárá, kò ń ṣe òótọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ṣé is superset? So ẹ jẹ́ ká lo subset ní báyìí. So kan máa lo, wọ́n máa lo so superset kankan náà ni mo kọ sí ibi báyìí. So ẹ jẹ́ kí n lo eléyìí máa jẹ́ subset, is subset. So nǹkan tó ń pè eléyìí máa ní ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ṣé ó kéré sí oúnjẹ èmi? Bẹ́ẹ̀ ni, ó kéré sí, pé oúnjẹ ọ̀rẹ́ mi yìí a lè rí nínú oúnjẹ tèmi, ṣùgbọ́n oúnjẹ tèmi sì tún ní èyí tó sì tún kù. Ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ṣé superset, ṣé ó ju oúnjẹ ọ̀rẹ́ mi, ṣé ó ju oúnjẹ tèmi lọ? Máa pa ṣé oúnjẹ ọ̀rẹ́ mi ju oúnjẹ tèmi? Rárá o, torí pé oúnjẹ ọ̀rẹ́ mi méjì náà ni, ṣùgbọ́n oúnjẹ tèmi ó ju méjì lọ, a sì tún ní nǹkan tó wà ní, ó sì tún ní èyí tó sì tún kù. So nǹkan tó máa fún ọ, ṣé nǹkan tá a túmọ̀ sọ lákọ̀ọ́ ni pé ṣe rí àkọ́kọ́, ẹ̀rí kí ni, ẹ̀rí A and B, pé owó méjì, pé kí ló wà nínú méjèèjì, ẹ̀rin wà bí, ẹ̀rin wà bí, ó fún wa ní ẹ̀rin gẹ́gẹ́ bí èsì ní ibi báyìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé union, àkójọpọ̀ méjèèjì. Ẹ máa kó sọ pé set pé wọn ó yẹ kó ní ẹ̀rin, ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, ẹ̀rin, èjìlá, ẹ̀tàlá. Ṣùgbọ́n mo ní set pé kò sí ẹ̀dà nínú set, ẹ̀rin ẹ̀kan náà ló máa Fojú hàn nínú èsì wa lẹ ṣe rí ní ibi báyìí. Ẹlẹ́ẹ̀kẹta ilé ni pé ẹni A minus B, ó yọ kíni? Ó yọ nǹkan tó wà nínú A àti B, ó yọ kúrò. Ṣe pé ó wà nǹkan tó wà pé kí ló wà nínú A yìí tí kò sí nínú B? Nǹkan tó ṣe complement la máa pè nínú Python. So nínú maths, complement la máa pè set báyìí níbẹ̀. So ẹ̀yìn nǹkan tó ní a ní ení, èjì, ẹ̀ta nínú A, ṣùgbọ́n kò sí ení, èjì, ẹ̀ta nínú B. So la ṣe rí nǹkan tá a rí ní ibi báyìí nìyẹn tó ń pè ní minus. Eléyìí wọ́n pè ní symmetric difference. Symmetric difference wọ́n pé kí ni ó wà nínú A àti kí ni B, ṣùgbọ́n ó máa yọ nǹkan tó yẹ kó sínú àwọn méjì. A ó ní ení, èjì, ẹ̀ta, eléyìí náà ní ó ní ẹ̀rin. So eléyìí náà ní ẹ̀rin, 12 àti 13, ṣùgbọ́n ó máa ṣe àkójọpọ̀ àwọn méjì, ṣùgbọ́n kò ní fi èyí tó yẹ kó wà nínú àwọn méjèèjì, kò ní fi àfihàn ẹ̀. So ó ṣe ení, èjì, ẹ̀ta, ẹ̀rin wà bí ẹ̀rin wà bí, so kò ní fi kún èsì wa. So máa yọ wọ́n kúrò tó ń pé wọ́n ó hàn nínú méjèèjì. So wà kọ́ tó wà ní ení, èjì, ẹ̀ta, 12 àti 13. So ohun tá a rí ní ibà là ń pè ní symmetric difference. So ẹ jẹ́ ká wá wo èyí tí mo ṣe nísàlẹ̀, ká wo ohun tí èsì ẹ̀ máa jẹ́. So lẹ́yìn ilé àṣẹ kíni, àti parí nǹkan tá à ń pè ní lórí kí ló pẹ̀ lórí set lè. So nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ nípa set ni eléyìí. Àkọ́kọ́ náà, a lè yọ nǹkan kúrò nínú set, a lè fi nǹkan kún, a lè ṣe kíni, kí la tún lè ṣe? A tún lè extend, a lè fi àfikún tó ń pé a máa declare nǹkan set kan, a tún máa ṣe àfikún míì tá a lò ní update. Tó bá jẹ́ pé inú list ló máa lò bẹ́ẹ̀, ó máa lo extend àbí bẹ́ẹ̀ kọ́? So first one dot extend second one. So nǹkan tí a lè ṣe nínú set nìyẹn. Nǹkan tí mo fẹ́ kà ní pé set ní pé set ń ṣe nǹkan tó yẹ pé ó ní ẹ̀dà. Ó bá declare one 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 gẹ́gẹ́ bí value nínú nǹkan orúkọ àbí nǹkan nọ́mbà, one nìkan, one nìkan ló máa fún gẹ́gẹ́ bí èsì nínú set. Ṣùgbọ́n tó bá yẹ pé list ni, gbogbo one yẹn ló máa ṣe, gbogbo owó kan yẹn ló máa ṣe àfihàn ẹ̀ ní ibi èsì rẹ̀. Nǹkan tí mo fẹ́ kọ́ ni pé set ò ṣe kí ni, kò ń ṣe nǹkan tó tẹ̀léra wọn ní ẹyọ kọ̀ọ̀kan, àti pé o lè fi index, o lè fi ààyè kó fi wá nǹkan tó wà nínú set. Mo ní bí a kí n wá ẹ̀wà ní ìsìn máa nípa print oúnjẹ mi àkọ́kọ́, rárá, oúnjẹ mi òdo, torí òdo lélẹ̀ wa ó kàn. Ṣùgbọ́n nínú set kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò tẹ̀léra wọn ní ìtẹ̀lé ìtẹ̀lé. Wọ́n tó bá jẹ́ pé nǹkan tó wà nínú set, item tó wà nínú set, nǹkan tá a fi sínú set, o ò lè yí wọn padà. Ṣùgbọ́n kò sí pé a lè wá nǹkan tó wà nínú set, a lè wá náà, kò sí wàhálà, a lè wá nǹkan tó wà nínú set náà. Ká ní pé mo fẹ́ wá bóyá ṣé ẹ̀wà wà nínú oúnjẹ mi, ó possible, mo lè ṣe nǹkan bẹ́ẹ̀ náà. So kò sí wàhálà pẹ̀lú ẹ̀. So mo kọ́ ní báyìí máa lo nǹkan tó ń pè ní in operator. So mo lè ní print, mo lè ní ṣé ẹ̀wà wà nínú oúnjẹ mi, mo lè ní print ṣé ẹ̀wà, beans, in oúnjẹ mi, oúnjẹ mi. So ó lè, ó possible, o lè lò báyìí, lò pọ̀ báyìí ní inú set nípa ṣé ẹ̀wà yìí, ṣé ó wà nínú oúnjẹ mi? Bẹ́ẹ̀ ni, ẹ̀wà, á wo set, á wo nǹkan tó wà pé ṣé ẹ̀wà wà nínú nǹkan, á wo pé ẹ̀wà wà ní báyìí, beans wà ní ibí báyìí, ó wà nínú oúnjẹ mi. So a rí true gẹ́gẹ́ bí èsì rẹ̀. Bẹ́ẹ̀ sì ni a tún lè kí ni, a lè loop through, kí ló ń pè, set. Loop ni pé a lè wá báyé ń ṣe string náà, mo lè ṣe báyìí, mo lè ṣe nǹkan báyìí. Ká ní pé mo declare bí pé mo ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ká ní ọ̀rẹ́ mi, ní pé àwọn ọ̀rẹ́ mi lélẹ̀. So mo ní Ada, Ada, mo ní ọ̀rẹ́ mi tí mo tún ní báyìí, ká ní mo ní Sinmi, ká ní mo dẹ̀ tún ní èyí tí mo tún ní báyìí, ọ̀rẹ́ mi tí mo tún ní, string làwọn lè máa jẹ́. So string ló lè máa jẹ́. Ká ní mo tún ní, mo ní Kúnlé. So mo tún lè ṣe wípé kí n ṣe báyìí pé kí n ní fún, for, fún, mo lè ní fún àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ nínú in, àbí in kíni, in ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ print kíni? Mo fẹ́ print àwọn ọ̀rẹ́. So o lè loop náà nínú set, nǹkan tó lè apply, tó lè lò nínú string àbí nínú list náà, o lè lò nígbà. Ó kàn jẹ́ pé ó láwọn nǹkan kan, ó restrict ẹ fún láti ṣe àwọn nǹkan kan tó lè ṣe pẹ̀lú Tó nǹkan tó lè ṣe pẹ̀lú list tó lè ṣe pẹ̀lú set tí mo dẹ̀ ṣe fi àfihàn ẹ̀wọ̀n yìí. So mo lè print àwọn kíni, àwọn ọ̀rẹ́. So o lè loop, o lè loop tí o lè. So nǹkan tó máa ṣẹlẹ̀ nípa ni pé ó máa yọ Adá ìlà àkọ́kọ́, Simi ìlà ìkejì, Kúnlé ìlà ìkẹta. Ṣùgbọ́n o lè yí nǹkan tó wà nínú set, o lè yí padà. Nǹkan tó fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nìyẹn. So a ti wo èsì, ẹ jẹ́ ká wo èsì tó máa fún wa ní ìsàlẹ̀ yìí báyìí. So a ti parí nípa set nìyẹn. So ó ní iṣẹ́ inú kíláàsì kan tí a máa ṣe, tí a máa wò àwọn ọmọ tó wà ní SS1, àbí tó wà ní SS3 náà, àbí kíláàsì tó wù tó lè wà tó wà ní senior secondary school. Kí iṣẹ́ kíláàsì yìí máa adapt nínú general mathematics. So màá sọ ibi tí ó wà níbẹ̀ fún yín. So a máa fi àwọn nǹkan tó wà níbẹ̀, a máa fi ṣe kí ló pẹ́, a máa fi wá answer, a máa fi wá èsì nǹkan tí mo bá fún yín yẹn. So pẹ̀lú set, so ó wá easy fún wa. So pé nǹkan tí mo sọ nǹkan tó bá jẹ́ kí n mọ̀ ní pé alákọ̀ọ́ṣe pé false ní pé rárá o, eré kòkó alákọ̀ọ́ ní rárá o. Ṣé oúnjẹ mi ṣé subset ṣó kéré sí oúnjẹ mi, ṣó kéré sí oúnjẹ ọ̀rẹ́ mi? Rárá. Ṣé mo ṣàlàyé nǹkan tí ó fà nígbà tí eléyìí kò yẹ kó jẹ́ nǹkan tó máa jẹ́ bàbàrà lójú wa, nǹkan tó yẹ kó máa jẹ́ nǹkan nira fún wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ pé iṣẹ́ kíláàsì tí mo fẹ́ ṣàlàyé fún wa ni pé ó lè define nǹkan tó ń pè ní function set, function nínú set, ní pé tí kí ló pẹ́, tí olùkọ́ rẹ bá ń kọ́ yín nípa set, o ti mọ nǹkan tí ó ń kọ́ yín, mo ti kọ́ yín níbí báyìí. So set tí wọ́n ṣe máa dúró de rough calculation tí olùkọ́ yẹn ṣe máa kọ́, à ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ìwà kọ́ define function, wà kọ́ ṣe kíni, wà kọ́ kọ function tó máa calculate, lè kọ function tó máa calculate complement o, intersect, union, tó yẹ pé kò sí any number tó lè pass, kò sí any parameter, kò sí any argument tó lè pass, àbí kò sí any àwọn nǹkan báyìí, o kò lè pass sínú àwọn function yẹn. Wàá dẹ̀ get answer, in fact within twinkling of an eye, láàrin ìṣẹ́jú àyà kan tí teacher ṣe máa solve sójú bọ́ọ̀dù fún ẹ, tó olùkọ́ máa kọ́, tó sì máa solve sójú bọ́ọ̀dù, ó ti parí ẹ̀, wàá kọ́ sáré fún olùkọ́ rẹ ní èsì ní olùkọ́, ah, báwo ló ṣe ṣe báyìí? So nǹkan tó fẹ́ jẹ́ kí a mọ̀ nípa ètò ẹ̀kọ́ wa tó máa tẹ̀lé lẹ́yìn tí à ń pè ní iṣẹ́ inú kíláàsì lórí set. Ó dàbọ̀.